Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Wà á máa tàbí ìdọ́kùn bí ẹni mu tí olówó ńlá. Orin MBS yẹn. Wà á máa rán mi síwájú, rán mi sẹ́yìn. Torí mo yọ̀ nínú rẹ̀. Kábíyèsí o, olówó orí mi. Ìwọ ló ní ayọ̀ tó kún inú wa, wà á máa gbé wa nínú. Onífàṣe tí wọn àbá wọn dá sí, ìwọ nìkan làwa mọ̀. Àwọn táyé wọ́n ṣe tí wọn àbá wọn sáti, ìwọ nìkan làwa mọ̀ sẹ́. Ìkejì o, àjẹwọ́ rẹ ká gbogbo ayé wọn sókè. Ìwọ nìkan làwọn sì títí o, lọ́jọ́ ogbó tútù. Olúbọ̀bọ̀bọ̀bọ̀, ìwọ nìkan, ìwọ nìkan làwọn máa bọ̀. Bọ̀bọ̀bọ̀, bọ̀bọ̀ ayé, bọ̀bọ̀ ọ̀run, bọ̀bọ̀ àwọn áńgẹ́lì, bọ̀bọ̀ àwọn àgbààgbà 24 pátá. Ìwọ nìkan làwọn máa bọ̀. Bọ̀bọ̀bọ̀, olúbọ̀ ìwọ ni. Ó fi ọ̀ní kọ́lé kìkìdá wúrà. Ọ̀dá òrùn ọ̀táyé pẹ̀lú ara ọmọ. Ẹ̀gbọ́n mi Àdìsá Àyíkọ́lá. Mo dóṣùgbà gbogbo ra balẹ̀. Ìbẹ̀rẹ̀ ògo, àárín ògo. MBS olùjẹ́ ògo ìgbẹ̀yìn ògo. Ọmọ blessing. Ẹni tí gbogbo ayé yóò padà wá wọ̀. Bá mi sọ pé kábíyèsí o. Ara ayé tó ń bá ní kábíyèsí. Wọ́n ní kádé pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀ o. MBS òun nìkan ṣoṣo ní kábíyèsí o. A ò gbọ́dọ̀ sọ pé kádé pẹ́ lórí. A ò gbọ́dọ̀ pé kí bàtà pẹ́ lẹ́sẹ̀. Ṣáájẹ́ táwọn àtọ́ dé sórí ẹ̀. MBS sọ pé ṣe bàtà táwọn bá ló ẹsẹ̀ rẹ̀. Ó dáńgẹ́ nìkan mọ́. Ọlọ́run o, gbogbo àwọn orí jù bá o. Ìwọ nìkan ni wọ́n kọ́ ọ. Ẹ kí ló wá ṣe ní ìṣàyè mi bàbá? Ọmọ ọlọ́jọ́ mi tí mo ní máa bọ̀. Láì bá gbọ̀dọ̀ kí n bá rí. Gbà ó. Gbàgbọ́ àtọ́lá, gbàgbọ́ àti ìwọ nìkan lọ́dọ̀ sí. Gbàgbọ́ àtọ́lá, gbàgbọ́ àti ìwọ nìkan lọ́dọ̀ sá. Láyé àtọ̀run kò sí o, ìkejì sọ pé kò sí o. Ta ló dàbí rẹ̀ o? Ta ló dàbí rẹ̀ láyé àtọ̀run? Ó ti wá orí o. Ọlọ́run kò dàbí ènìyàn. Ènìyàn arónípín. Ènìyàn ìbá dàbí Ọlọ́run. MBS wọ́n ìbá ti pé kó yóò máa rọ. Wọ́n ìbá balẹ̀ ayé jẹ́.
Face TV Africa ní ẹ̀ ń wò yìí. Fún ẹ̀yin tí ẹ fẹ́ ṣe ayẹyẹ ìṣílé, ọjọ́ ìbí, ìgbéyàwó àti ayẹyẹ òkú àgbà, ẹ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08100473605, 08100473605.
Àwọn kan ló bí mi. Àwọn kan ló mọ̀ mí dáadáa. Àròyìn bí ẹ kú iyọ̀. I swear. Ọlọ́run kò dàbí ènìyàn. Èrò rere, èrò rere ló ní sí ẹ. Ẹ̀gbọ́n Jẹ̀nífà, ènìyàn ò fira rẹ̀ wé Ọlọ́run. Ọmọ màmá lọ́run sà á jẹ́ra rẹ̀ níyà o. Èèyàn tó rìn.
Erùpẹ̀ lásán ṣáà jẹ́. Irú Ọlọ́run ní kò mọ̀ sí ọ. Ìmùlẹ̀ Royal House. Ayé retí ẹlẹ́yà rẹ o. Wàláì bó ṣe máa ń ṣe rè ibo lọ́ fi tolúwa sí o. Royal House. Òjò lóṣù dẹ́dẹ́dẹ́dẹ́. Ìkejì ìwà ọmọ bí tó máa rọ̀ sí o. Òjò lóṣù dẹ́dẹ́dẹ́dẹ́ o. Ọmọ bí tó máa rọ̀ sí o. Ènìyàn rọra ṣe. Tọ́ba ní ká má dọ́là, tọ́ba ní ká má lówó Nàìjíríà mọ́. Royal House, àtúnbínú, àtúgbèdélù London. Àwọn kan lọ́lúwa, àwọn kan lọ́lọ́run. Wọ́n sì sọ̀rọ̀ ní Elédùmarè. Sọmúrẹ́ House. Ènìyàn ṣe bí Ọlọ́run ọba, wọ́n ní kò lè bọ́ sí i. Wọ́n ní bí ó sì bá wọn, wọ́n ní kò lè pọ̀ sí i. Àmọ́ wẹ́rẹ́wẹ́rẹ́, Sọmúrẹ́ House, bàbá bá rẹ̀ ṣe, wọ́n ní kò sáyé lókè, ó wáyé fún bọ́ lókè, ó gbogbo bọ́ọ̀lù ẹ̀mí, ìyanu ló. Wọ́n ní kò sáyé lókè, ó ráyè fún mi lókè. Sọmúrẹ́ ó gbogbo bọ́ọ̀lù ẹ̀mí. Àwọn tí kejì mi blessing ara wa.
Face TV Africa ní ẹ̀ ń wò yìí. Fún ẹ̀yin tí ẹ fẹ́ ṣe ayẹyẹ ìṣílé, ọjọ́ ìbí, ìgbéyàwó àti ayẹyẹ òkú àgbà, ẹ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08100473605, 08100473605.
Kò sọ́ba bí òun o. Àmìlọ èèyàn kejì mi. Ẹ ẹ rárá o, mo ti wá bí o ti rí. Kò sọ́ba bí rẹ̀. Ìkejì ọmọ ọ̀nà tó mọ ní kíní kára òun ló bá mi tù. Olúmọ mi ló ṣayé mi. Àlàbá mi ò ta ló lè bá ọ̀dọ́ gbà? I will shout, I will sing. Kò sábà bí rẹ̀. Congratulations, my love. I will shout, I will sing.
Nkechi, ah, money is powerful. Nkechi first door. When she see dollar, she no see one one dollar, na hundred hundred.